Bàbá mi, oníṣẹ́ ìyanu, oníṣẹ́ àrà ni Ọlọ́run mi, oníṣẹ́ ìyanu. Mẹ́bí wọ lálágbára àgbà pátápátá, oníṣẹ́ àrà ni, oníṣẹ́ àrà ìṣẹ́jú ṣẹ́jú, oníṣẹ́ àrà wíníwíní, oníṣẹ́ àrà wákàtí wákàtí, oníṣẹ́ àrà ọjọọjọ́, oníṣẹ́ àrà oṣooṣù, oníṣẹ́ àrà lọ́jọ́ gbogbo. Mò ń pè oníṣẹ́ àrà lọ́lọ́run mi, Ọlọ́run tó láyé já, oníṣẹ́ àrà sáà ní bàbá mi. Mo ní mẹ́bí wọ lówó nísun ẹ̀jẹ̀ ọjọ́ pípẹ́, Ọlọ́run tèmi. Mẹ́bí wọ ló lànà lórí òkun pupa, bàbá mi, ọkọ mi. Mẹ́bí wọ ló jí òkú ọjọ́ 4 dìde, Ọlọ́run ọ̀run. Oníṣẹ́ àrà lọ́lọ́run mi. Ọlọ́run tó lọ kọrin kése, oníṣẹ́ àrà lolúwa mi. Mo ní iṣẹ́ àrà rẹ dákun mọ́ bá nìṣó síwájú nínú ayé mi. Mọ́mọ́ dáwọ́ dúró nítorí n ò lẹ́bọ̀ àjírú, bẹ́ẹ̀ n ò lóògùn àjíṣà kankan. Ojú rẹ ni mò ń wò lójoojúmọ́. Oníṣẹ́ àrà bàbá mi, oníṣẹ́ ìyanu, dákun wá máa báṣẹ́ rẹ lọ lórí ayé mi. Hey, bàbá àgbà ńlá, oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu. Gbanigbani tí à ń sáyà, Ọlọ́run tó dá ayé, Ọlọ́run tó dá ọ̀run. Ẹ ká mọ̀ pé orúkọ rẹ ní àkọ́dá ayé, àṣẹ̀dá ọ̀run. Ọlọ́run tó tóbi tóbi tọ́run ò gbà, ó fi ayé, ó fi ṣe àpótí ìtìsẹ̀, ó wá jókòó báyìí, ó ń jọba lórí ìtẹ́, ó ti wà káyé tó wà. Ń jọba, ń jọba lọ́ọ́lọ́, yóò sì tún máa wà nígbà ayé ò bá sí mọ́. Ọlọ́run tí ń jẹ́ èmi ni mo ṣe bẹ̀rù. Àwọn ọmọ Ísírẹ́lì lọ́jọ́ ọjọ́ wọn ni wọ́n ké pè ẹ́, wọ́n wojú rẹ. Bẹ́ẹ̀ dẹ̀ ré, o sọ fún wọn pé kán má mi kàn. Ó ní wọ́n ti ní bàbá tó tó gbójúlé, ó mú wọn kọjá láàárín àgbàmì alábàlúbú omi òkun. Bẹ́ẹ̀ dẹ̀ ré, nígbà àwọn ọ̀tá wọn dé, àwọn mọ̀ ṣe kíni, wọ́n mọ̀ ṣègbé sínú òkun pupa. Àá, kí la lè fi yín wé ná? Ọlọ́run tẹ́nikẹ́ni ò tiẹ̀ lè sọ ń pa rẹ̀. Bẹ́ẹ̀ nìkan bá pé ẹ̀ dúdú lọ́lọ́run lénìí, bó o bá dé, ó pè pupa ni ọ́. Bẹ́ẹ̀ nìkan bá dé, bó bá ní pupa mà lélẹ́dùmarè, bí wọ́n bá dé, ó pa yìnrìn ni ọ́. Ah, kí la lè fi ọ́ wé ná? Ọlọ́run tó lọ kọrin kése, àwọn ọmọ mi olórin kan, wọ́n kọrin, wọ́n ní, ta ní jẹ́ kí ọ ní kábíyèsí. Wọ́n ń pẹ́ adé tá ò mọ̀gbà tó dé sórí rẹ̀. Ta ní jẹ́ sọ pé kírùkẹ̀rẹ̀ ó pẹ́ lọ́wọ́. Wọ́n ń pẹ́ ìrùkẹ̀rẹ̀ tá ò mọ̀gbà tó dọ́wọ́ rẹ̀. Ta ní jẹ́ sọ fún ọ pé káṣẹ ó pẹ́ lẹ́nu. Àṣẹ tá ò mọ̀gbà tó bẹ̀rẹ̀ sí ní pa. Àṣẹ tó jẹ́ òun ló fi dáyé, òun ló fi dá ọ̀run, òun ló fi dá gbogbo tó wà káàkiri pátápátá. Ó mo ṣe wá ń kí ọ tí mò ń gbé ọ̀gá tí mò ń pé oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu náà lọ́lọ́run ọba àwọn ọba. Kí wọ́n máa fi eléyìí kí wa káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tìní lórí Kaftan Tẹlifíṣàn Yorùbá tiyín pẹ̀lú ọ̀rẹ́ yín olólùfẹ́ tiyín Ọlá Ọ̀nàbàjò Ayọ̀olúwa ṣeun ńlá fún mi. Ẹ ti mọ̀ bí bá dé, ẹ ní àǹtí olórúkọ púpọ̀ ti dé. Bẹ́ẹ̀ pè mí lásàkẹ́, ń dáhùn. Bẹ́ẹ̀ pè mí ní èdìdí ìfẹ́, ń dáhùn. Gbogbo bó bá ti rí lọ́dọ̀ tí ẹ̀yin sáà mọ̀ pè mí, ń mọ̀ dáhùn, èmi ní mọ̀ wá. Ẹ̀yin náà ní sì mọ̀ bá. Lọ́lá Ọlọ́run ọba mi ọba òkè, wọ́n ò ní fi ẹnikẹ́ni ṣe àwátì nínú wa. Láṣẹ Ọlọ́run ọba mi. Bẹ́ẹ̀ lẹ́rẹ́, ẹ ti mọ̀ pé tí mo bá ti dé nínú àwọn àyájọ́ ọjọ́ báyìí, àwọn gbajúgbajà náà làjọ máa ń dé. Sẹ́rí gbajúgbajà tájọ sọ̀rọ̀ lénìí, àwọn mọ̀ wá, wọ́n mọ̀ fáyín o. Ó ga. Ńgbà àsìkò bá tó, tẹ́ẹ̀rí ojú wọn, ẹ̀yin fi ojú wọn wọ̀nyí ń gẹ́ wá rí pé ọlá kì í ṣe pé ó kàn ń ṣàṣọ tó nu. Wọ́n fáyín, ojú wọn rẹwà. Ṣùgbọ́n tásìkò bá tó, wọ́n fi ojú wọn wọ̀nyí bí mo ti sọ fún wa. Ọ̀rọ̀ mọ̀ràn tá fi gbára nímọ̀ràn lénìí. Ó ní mo pè àkórí ẹ̀ ní sọ̀rọ̀ sọ. Ará ilé mi, bọ́dà mi, sísítà mi, àǹtí mi, Ẹ̀gbọ́n mi, mọ́ mi, bá mi, tí ẹ̀ ń wò mí lọ́nkán, ẹ sì sọ̀rọ̀ sọ. Bí Yorùbá ṣe máa ń sọ nù, ẹ jẹ́ ká rọra sọ̀rọ̀. Kì í ṣe gbogbo ibi la ti máa ń sọ̀rọ̀. Kì í ṣe gbogbo ìgbà lèèyàn máa ń lanu. Kì í ṣe gbogbo ìgbà tí wọ́n bá ní yá lámọ̀ yín, mọ̀ bọ̀, mọ̀ bọ̀, mọ̀ bọ̀, wá bá a dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kì í ṣe gbogbo ìgbà náà ló pe, ẹ̀hẹn, ló bá mú gèlè rẹ, ló mọ sálọ lẹ́lẹ́lẹ́, ló pe, ẹ̀hẹn, kí lẹ ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀? Ó yẹ jẹ́ n bá yín dá sí i. Ẹ jẹ́ á mọ̀ sọ̀rọ̀ sọ. Àwọn bàbá mi wọ́n máa ń sọ̀rọ̀ kan wá pé ẹ̀yìn lòun. Bó bá ti bọ́lẹ̀ báyìí, ó ti fọ́nyán gá. Ó ti túká. Àbí ẹ try ẹ wò ná. Ẹ mú ẹyin báyìí, ẹ sì jù mọ́lẹ̀. Kẹ́ ẹ wá wò bóyá ẹ lè rí kó padà lódidi. Ẹ ó ṣe wò. Kò ṣeé ṣe. Bí èèyàn jẹ́ magician gan, ọgbọ́n ló dá sí i. Ẹ̀yin lòun ni àwọn bàbá mi wí. Wọ́n á pé bó bá ti bọ́lẹ̀, kì í ṣe é mọ́ kó mọ́. Ẹ jẹ́ mọ̀ sọ̀rọ̀ sọ. Gbogbo ibi tí a bá ti bá ara wa pátápátá, gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá pè wá sí, èyí tó ń pè yín sí gan, ẹ jẹ́ á mọ̀ bá ṣe dá sí i. Ẹ jẹ́ á mọ̀ bá ṣe la ẹnu wa tá a pa dé. Nítorí tó tó di pé wọ́n wá pè ọ́, àwọn èèyàn kan wọ́n pè é, ó ṣojú mi oṣù 6, àbí bó lẹ ṣe máa ń sọ. Kíní kan. Ẹ jẹ́ á mọ̀ sọ̀rọ̀ sọ. Gbogbo ẹ̀yin àǹtí ẹlẹ́kẹ̀ èébú tí ẹ̀ ń wò mí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti fi ẹnu ara ẹ̀, tó ti fi ọwọ́ ara ẹ̀ fa ogun sínú ayé ara ẹ̀ nípa àìlèsọ̀rọ̀ sọ. Kí ni? Èmi á bu yín o. Èmi ò lè polójú o. Kí náà sì ṣe? Kí ló gbé lẹ̀? Kí ni ìyá aláṣọ ń tà tó yẹ gba dání? Ẹ gbọ́, àǹtí ṣé ewúrẹ́ máa ń jẹ léèsì? Ẹ́n? Ẹ̀ló o. Ẹ pé ẹ̀ló. Ṣó rajà? Èló ni? Ìyá sì dúró níwájú ẹ, ó sì ní màmá pọ́ùn 5 ni. Màmá sì pé ṣé o gba pọ́ùn 2? Ó sì lè pé, à, màmá kò gba pọ́ùn 2. Bẹ́ẹ̀ bá san pọ́ùn 4, kí n tà fún yín. A ríra bẹ́ẹ̀. Ló bá pé, màmá ẹ kẹ́sẹ̀ òṣì kúrò níwájú mi, ẹ kẹ́sẹ̀ òṣì, ó ṣàrọ̀ ṣàrọ̀, ẹ kẹ́sẹ̀ òṣì, oṣù 6, ẹ kẹ́sẹ̀ òṣì 2, tẹ̀ kú wá, ẹ kú kúrò níwájú mi. Ẹ́! Ìyá ó bá pé ṣé mi lẹ lẹ́sẹ̀ òṣì méjì. Wọ́n bá ṣe báyìí. Ẹ jẹ́ mọ̀ sọ̀rọ̀ sọ, ẹ̀yin lòun. Bó bá ti bọ́lẹ̀ kì í ṣe mọ̀ kó. Orí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Mo sì ń fọ́n rere lóòrè ní, bá ti ń jáde lọ léèní. Gbogbo ohun tí a bá pàdé pátápátá, ẹ jẹ́ a máa ṣọ́ ọ̀rọ̀ ẹnu wa sọ. Nítorí pé ẹnu ní ńlá ni, bẹ́ẹ̀ ẹnu ní mọ̀ pa ni. Ẹnu wa ò ní pa wá láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn kéré fi ẹsẹ̀ rajó. Nígbà tí n bá fi padà dé, èmi pẹ̀lú àlejò mi náà lájọ wọlé. À, àwọn eléyìí ó dáa. Ẹ mọ̀ jẹ́ ń bẹ̀. À ń bọ̀, ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín gangan. Pẹ̀lú ọ̀rẹ́ yín olólùfẹ́ yín Ọlá Ọ̀nàbàjọ Èdìdí Ìfẹ́. Bẹ́ẹ̀ rẹ kí tó lọ sílé agbára lẹ́ẹ̀kan mo sọ fún wa, mo ní tí n bá fi máa padà dé, èmi àti ọ̀kan gbòógì, àwọn gbajúgbajà náà la jọ ń padà bọ̀. Wọ́n sì wá wà ń kalẹ̀, wọ́n ti wà ní digbí báyìí. Àlejò mi, ẹ káàbọ̀.
Ẹ pẹ̀lẹ́ máa o. Ẹ ra máa.
Ah, ẹ̀rù sì tiẹ̀ ti fi kọ́kọ́ bá mi. Nígbà mo ní àlejò mi ẹ káàbọ̀, mo sì rí àlejò mi tó sì jókòó báyìí. Ah, ṣé àlejò mi ò ṣe róbóòtì báyìí? Káwọn ará ilé mọ̀ sọ pé àbí níbo ni Ọlá ti rí róbóòtì o.
Àbí?
Ẹ káàbọ̀ jàre.
Mo kí gbogbo yín, mo kí gbogbo ilé.
Ah, àlejò mi wọ́n ti ń kí yín, wọ́n ń kí yín tológun tológun, wọ́n ń kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́. Àmọ́ Yorùbá ni mí o, gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹ rí pé ọmọ Yorùbá àtàtà ní àlejò mi. Àwọn ará ilé gan ti rí pé ọmọ Yorùbá àtàtà lórúkọ ní yín. Kẹ́tẹ̀ tó dárúkọ yín.
Kẹ́ ẹ tó dárúkọ yín fáwọn aráalé, mo rí pé ọmọ Yorùbá àtàtà ni yín. Ẹ bá ń kọ́kọ́ fi ohùn yín, ẹ bá ń fi kí wọn, ẹ bá ń fi kí àwọn aráalé kú ilé.
Ẹ kúlé o, gbogbo ènìyàn, mo kí yín, ẹ kú kalẹ̀ o, ṣé dáadáa la bá yín, ẹ pẹ̀lẹ́ máa o.
Wọ́n ń jẹ́, àwọn aráalé ń jẹ́, ẹ gbọ́, wọ́n ní ṣé dáadáa lẹ wà. Ẹ bá ń ṣe àfihàn ara yín fáwọn aráalé o jàre.
Orúkọ tèmi ni Gideon Samson, àmọ́ wọ́n máa ń pè mí ní Sam Gideonite. Sam Gideonite yẹn ni orúkọ gẹ́gẹ́ bí olórin.
Orúkọ ìtàgé yín.
Orúkọ ìtàgé tèmi Sam Gideonite.
Sam Gideonite.
Bẹ́ẹ̀ni.
So a ti ń gbọ́ bẹ̀ ṣe rọra ń sọ bá ń pé olórin ni yín.
Bẹ́ẹ̀ni.
Irú orin wo lẹ mọ̀ ń kọ o jàre?
Gospel song ni, orin ìhìnrere.
Orin ìyìn rere.
Bẹ́ẹ̀ni.
Orin ẹ̀mí lẹ mọ̀ ń kọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Sam Gideonite. Sáàmù, ìwé Sáàmù tèmi mọ̀, inú Bíbélì ló wà. Ó túmọ̀ sí pé ìyẹn lẹ́yìn lọ fi ara pẹ́ lẹ lọ jọ àwọn bá mi Sáàmù.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé, ẹ kú iṣẹ́ takuntakun. Kí n tí ẹ tó jẹ́ kí ẹ sọ nǹkan kan. Ẹ ti lólórin ni yín. Ẹ wá bá ń fi orin kí àwọn aráalé kú jókòó kú kalẹ̀ níbi tán wà.
Wow. Everything is turning around, oh, it's turning around, oh. Ah, everything is turning around, oh, it's turning around, oh. Everything is turning around, oh, it's turning around, oh. Everything is turning around, oh, for my favor.
Eh?
Then, Oghenedo, Oghenedo, Baba, you do well, oh.
Gẹ́gẹ́gẹ́.
Shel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 e, somebody say wado. Ah, wado, wado. Somebody say wado.
Ṣé ẹ rà àlejò mi?
Wado, wado. Ah, Ogheneme wado. Ah, we lift high your name.
Àbí bó ṣe máa ń sọ fún mi. Nígbà ẹ̀wọ̀ àgbàdá, tá a sì ní ẹ kọrin.
Ó ga jù.
Tẹ̀ wá ń ṣe wàdó wàdó. Ah, nǹkan yùn jẹ o. Ẹ̀yin wàdó tẹ̀ wá lé ẹ mọ́ bínú ẹ, wọ́n fi wàdó kí yín náà ni. Ẹ̀kọ́ tilẹ̀ wa ẹ jẹ́ ń gbọ́, tilẹ̀ wa lèmi fẹ́ gbọ́.
Wow.
Ó yá, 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 yá.
Láti kékeré títí dọmọ ọwọ́ mi o. Tan, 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 tan. Tan, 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 tan. I have got to praise for your goodness in my life. Ah.
Tan, tan.
Mo more, mo more, mo more, mo more, mo more Olúwa.
Tan, tan. Tan, tan.
Ah.
Tan, tan.
Hey, oore tọ́lọ́run mi ṣe, ó jọ mí lójú o. Ẹ ṣé gan ni, ó jọ mí lójú o. Oore tọ́lọ́run mi ṣe nínú ayé mi bàbá, ó jọ mí lójú o. Ẹ ṣé gan ni, ó jọ mí lójú. Ah, oore tí fádà mi ṣe, ó jọ mí lójú o. Ẹ ṣé gan ni, ó jọ mí lójú. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ bàbá oore àná, ó jọ mí lójú o. Ẹ ṣé gan ni, ó jọ mí lójú. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ oore ìgbà
Ṣé torí mo ti ń jó? Ẹ sanwó o, backup singer tèmi ṣe o. Nígbà èèyàn kan mọ̀ bó ń bọ̀ wá kọrin lórí ètò gbáhùn ní oko backup singer dání. Ẹ sanwó alégbè. Ẹ jẹ́wọ́, ẹ sanwó elégbè.
Ẹ má worry, a máa kó gbogbo ẹ̀ dání bọ̀ tá a bá tún bọ̀.
Ẹ jẹ́ bá tún bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ó ga jù, ẹ̀yin ará ilé, ẹ ti rí i pé gbajúgbajà olórin náà ni mo gbà lálejò lọ́jọ́ tèní. Wọ́n sì ń fi orin, wọ́n fi ń kí yín kú jókòó, wọ́n sì ń fi orin, wọ́n fi ń kí wa náà pé a kú ètò lọ́jọ́ ti tèní. Wọ́n ní oore tí Olúwa ṣe, ó jọ àwọn lójú.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ dẹ̀ ré, ó jọ èmi pàápàá, ó jọ mí lójú. Sam Gideonite, ìgbà wo, ó ti tó ìgbà wo gangan tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin ẹ̀mí?
Mo bẹ̀rẹ̀ iṣẹ́ orin fully ní 2000 and, mo lè sọ pé 2015, but mo ti máa ń kọrin láti 2011. Ìdí tí mo ṣe ní 2015 ni pé 2015 mo gbórin àkọ́kọ́ jáde. Àmọ́ 2011 mo ti bẹ̀rẹ̀ sí máa lọ káàkiri pé kí wọ́n pè mí sínú church, kí wọ́n pè mí lọ sí party, wedding, birthday, Ká lọ kọrin, concert, anniversary.
Party, kẹ́ wá kọrin ńbẹ̀.
Ó ti bẹ̀rẹ̀ láti 2011.
Ẹ ti ń kọrin láti ìgbà náà ni.
Mo bẹ̀rẹ̀ sí máa gbórin jáde láti 2015. Ọdún yẹn gangan ni mo gbórin àkọ́kọ́ jáde.
Kí ni àkórí orin àkọ́kọ́ tẹ́ gbé jáde?
2015. Àkọlé rẹ̀ ni pé Turning Around.
Turning Around.
Orin tí mo kọ́kọ́ kọ, Turning Around.
Tí ẹ kọ́kọ́ kọ.
Bẹ́ẹ̀ni.
2015 Ló ti bọ́ta.
2015. Ó ti jáde 2015. Òní mo ṣe orin yẹn pẹ̀lú Monique.
Lẹ ṣe orin.
Monique kan náà.
Pẹ̀lú, Àǹtí mi, Gbajúgbajà akọrin ẹ̀mí Monique.
Bẹ́ẹ̀ni. Monique Powerful.
Àǹtí mi Monique, à ń wá yín lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá. Gbogbo ẹni bá ti bá mi rí àǹtí mi Monique, ẹ bá sọ fún wọn wípé à ń wá yín o.
Bẹ́ẹ̀ni, màá jíṣẹ́ fún ọ.
Ẹ jíṣẹ́, ẹ bá mi jíṣẹ́.
Màá jíṣẹ́.
Ó dà báun, ẹ bá ń jíṣẹ́. Ẹ ní 2015 lẹ kọ́kọ́ gbé orin àkọ́kọ́ jáde, Single àbí?
Orin àkọ́kọ́ jáde. Bẹ́ẹ̀ni, single.
Ṣé ẹ ti wá ṣe àwọn àwo tí àwọn olóyìnbo ń pè ní album báyìí?
Lọ́wọ́lọ́wọ́ báyìí mò ń ṣiṣẹ́ lórí ábọ́ọ̀mù àwo àpapọ̀ gbogbo orin tí mo ti ṣe. Àmọ́ ti single mo ṣì lọ́wọ́lọ́wọ́ báyìí, single mẹ́rin mo ti ní.
Ti ṣe Single mẹ́rin.
Mẹ́rin. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé kò wá sí tó dé láti 2015 tẹ́ ẹ ti ń ṣe single, tẹ́ ẹ sì tún bá àwọn olórin ńlá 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 ṣe iṣẹ́ papọ̀, tí ẹ sì fi wá ṣe àwo tó ní bí ọdún 5?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé lẹ́yìn ìgbà tí mo ti ṣe Turning Around, mo kọ́ fẹ́ fi àyè lẹ̀, mi ì fẹ́ sáré jù. Mo fẹ́ kí àwọn èèyàn lè mọ̀ at least Turning Around yẹn kó lè kí àwọn èèyàn download ẹ̀ so that ó máa lọ káàkiri. And after 2015, mo dúró ọdún 2, mo ṣẹ̀ṣẹ̀ gbé kan jáde lẹ́yìn ọdún yẹn.
Àkórí yẹn?
Bẹ́ẹ̀ni, àkórí yẹn Delta State ni, Agbada Gbúrúrú.
Àgbàdo. Ṣé ẹ kì í ṣe ọmọ Yorùbá ni?
Ọmọ Delta State lèmi.
Ọmọ Delta ni ní Yorùbá sì wá dán mọ́rán lẹ́nu yín báyìí. Ẹ tẹ̀síwájú.
Mo gbé yẹn jáde ní 2017. Ìyẹn ni orin kejì tí màá gbé jáde. Lẹ́yìn yẹn mo gbé kan jáde ní April ọdún yìí, April 4. Mo fi yẹn celebrate birthday mi. Àkọlé rẹ̀ ni Ẹ ṣé gan. Òun náà ni mo kọ pé oore tọ́lọ́run mi ṣe, ó jọ mí lójú o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni, ó jọ mí lójú o. Ìyẹn jáde ní April. Lẹ́yìn yẹn mo ṣẹ̀ṣẹ̀ wá gbé kan jáde ní Saturday on the 10 of October. Àkórí rẹ̀ ni pé Ọba. Mo ṣe pẹ̀lú àwọn olórin obìnrin ti Jésù.
Ọba.
Ìyẹn gangan ló wà ń ta lọ́wọ́lọ́wọ́ báyìí. Ní latest song tí mo ní.
Ọba. Ẹ sì mọ̀ ọ̀kan lára ọba fún wa kẹ́ ẹ tó kúrò lórí ètò lẹ́ẹ̀ni. Ṣùgbọ́n kò tí ì yá. Nígbà àsìkò yẹn bá yá, ń sọ fún yín. Ó ga jù, àlejò mi, ẹ kú kalẹ̀.
Ẹ ṣé gan ma.
Ó ga jù. Ẹ̀yin ará ilé, ó dá mi lójú pé ẹ̀ ń gbọ́ ìrìnàjò bí àlejò mi bí wọ́n ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ orin ẹ̀mí, tí wọ́n sì ń tì ní wẹ́rẹ́ ní wẹ́rẹ́ láti bí ọdún 5 sẹ́yìn. A ṣì wà lórí ètò pẹ̀lú àlejò mi, ṣùgbọ́n ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn kí lè fẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tí màá bá fi padà dé, èmi àti àlejò mi náà la sì jọ ń bọ̀. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan. À ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tìyín. Ah ah, báwo ni ọ̀dẹ̀ ńkọ́? Ṣó ń dùn? Ṣó ń rotate? Mo sọ fún yín lẹ́ẹ̀kan pé àtidé náà lélẹ́yìí fún ìgbádùn tìyín. Àlejò mi tí a jọ ń sọ̀rọ̀, wọ́n ṣe wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Ẹ ṣé gan ma.
Ẹ ǹlẹ́.
Yes ma.
Ah, ó ga. Mo sì ṣe yín lálejò.
Ẹ ṣé, ẹ kú ìtọ́jú wa.
Ah, a kú ìtọ́jú yín. Ẹ ṣe àlejò ara yín o. A máa ń ṣèyàn lálejò níbí o. Ẹ̀ ń tijú. Ó dáa. Kó tó di pé a lọ fi ẹsẹ̀ rajó díẹ̀ lẹ́ẹ̀kan, ẹ ń bá wa sọ̀rọ̀ ìrìnàjò iṣẹ́ orin ẹ̀mí bó ṣe bẹ̀rẹ̀. Èmi wá ní ìbéèrè kan tí mo tiẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ yín pé báwo bẹ ṣe bára yín nídìí iṣẹ́ orin ẹ̀mí, báwo gangan ló ṣe ṣẹlẹ̀? Ṣé ẹ̀yin wò ó pé bóyá torí àwọn ọ̀gá wa kan tí a forúkọ bọ̀ wọ́n láṣìírí, àwọn tí ń pa owó nídìí iṣẹ́ orin ẹ̀mí ní àwọn èmi náà ti lè kọrin o. Mo máa ń kọrin nínú choir o, mo sì lè kọrin o. Jẹ́ n rè kẹ́gbẹ́jọ àbí báwo ni iṣẹ́ orin ẹ̀mí ṣe bẹ̀rẹ̀?
Ó bẹ̀rẹ̀ láti kékeré, láti children class. Mo kéré gan gbà yẹn. Mo rántí pé tá a bá ṣe Children Day ní church, wọ́n máa ní kí wá kọrin àwọn praise worship. So mo kíyèsí pé tí n bá kọ praise worship, inú àwọn èèyàn máa dùn, àwọn èèyàn máa wí pé, ah, anytime, gbogbo ìgbà tí n bá lè mú mic dání, inú àwọn èèyàn máa dùn. So gbogbo every time tí wọ́n bá fẹ́ ṣe any ayẹyẹ nínú bóyá children ni o àbí teenager, wọ́n ṣàfẹ́ máa kí n máa kọrin. So mi ní mind pé mo fẹ́ di olórin, pé kí n lọ studio àbí kí n lọ ṣorin káàkiri àbí kí Kí ṣáà ti máa sin Ọlọ́run jẹ́jẹ́ ní tèmi.
Olórin gbajúgbajà.
Àmọ́ ìgbà tó wá di stage kan, èmi náà wá wò pé, ah, báwo mo ṣe máa mọ ẹ̀bùn tí Ọlọ́run fún mi gangan gan? So mo ṣáà gbàdúrà pé Olúwa, Ọlọ́run wá fi hàn fún mi lọ́jọ́ kan pé, ah, ọ̀nà ẹyọ kan ṣoṣo tí màá fi mọ̀ pé ẹ̀bùn tí Ọlọ́run fún mi lélẹ́yìí ni pé ohun kan tí n bá láyọ̀ nú ẹ̀ láti máa ṣe, pé mo find it easy gan.
Máa ṣe.
Mo bẹ̀rẹ̀ sí ronú pé kí ni ohun yẹn tó jẹ́ pé tí n bá sùn, tí wọ́n bá jí mi pé ó yá o, mo ready àti ṣe. Ọjọ́ yẹn mo wá ṣe àwárí ara mi pé ẹ̀ẹ́n, àṣé òótọ́ ni, ṣé pé Ọlọ́run fẹ́ kí n máa kọrin.
Kọrin.
So ìgbà tó wá di stage kan, mo wá wò pé ṣé kí n join akọrin, mi tẹ̀tí sínú akọrin, teenager ṣì làwa ń gbà yẹn. So ó di stage kan, mo fẹ́ join, but mo ṣáà wò pé jẹ́ ìṣì ní sùúrù, jẹ́ ìṣì máa dúró so that kí n lè build ara mi up. But ọjọ́ kan ní Sunday ẹyọ kan, pastor mi kọ́kọ́ ní, à, lágbájá tẹsẹ̀ dúró lẹ́yìn ìsìn. First time tí pastor máa pè mí ní bọ̀dá, inú mi wá dùn.
Bọ̀dá.
Ẹ mọ̀ pé gbàtà ṣì kéré yẹn.
Bọ̀dá Gideonite.
Tẹ́lẹ̀ báyìí brother, ah, pastor pè mí ní bọ̀dá. Ah, tẹ̀tí ìṣòro ọ̀fẹ́ lọ́ba di ẹlẹ́fẹ́ rí mi lẹ́ẹ̀kan. Mo ṣe tẹsẹ̀ dúró nìyẹn. Bí pastor ṣe ní, ah, a fẹ́ kẹ́ join akọrin o, kẹ́ máa bá kọ praise worship Sunday, kẹ́ máa ṣe, ah, daddy, àwọn ọ̀gá mi ló wà ń bẹ̀, kí làwọn tún fẹ́ kọ, àwọn ìyá mi, àwọn àǹtí mi. Wọ́n ṣáà ní pé, pastor yẹn ṣáà ní, wọ́n ṣáà ṣàlàyé pé ìyàtọ̀ tó wà nínú two beats àti four beats. Bí kéèyàn máa kọ àfọpẹ́ ìyìn fún Ọlọ́run wa torí pé ó ṣeun, àánú rẹ̀ dúró.
Dúró láéláé.
Àti pé kéèyàn kọ ó ṣeun bàbá, bàbá o, ṣe Jésù ó ṣeun, Ọlọ́run mi ó ṣeun bàbá. Nígbà yẹn kò tiẹ̀ tí sí gbogbo high life pé ká máa gbẹ́sẹ̀, ká máa jupá, ká máa ẹ̀hẹ́n. So two beat, four beat yìí kan, àfi bẹ́ẹ̀ pé èèyàn kọ, wọ́n ṣàṣàlẹ̀ pé ìyàtọ̀ two beat lélẹ́yìí o, tí èèyàn bá ti dọ́rí báyìí lẹ̀, eléyìí ló máa tẹ̀lé, eléyìí ló máa tẹ̀lé. Mo ní kò sí wàhálà. Ìgbà tó wá yá, mo wá wò pé, hey, pastor ní kí wá join akọrin. Nígbà yẹn a sì máa ń ránṣọ akọrin ni. Mo sọ fún ọ̀gá akọrin, wọ́n ní kí lọ kọ lẹ́tà, mo kọ lẹ́tà, mo fi fún wọn. Pastor approve ẹ̀, mo bẹ̀rẹ̀ sí ṣe rehearsal, mo ṣe rehearsal fọ́dún kan gbà yẹn, training oríṣiríṣi. Ọjọ́ tí mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ nínú akọrin, èmi mo kọ́kọ́ dé church àárọ̀ kùtù, mo sì débẹ̀ pé, ah, mo fẹ́ jókòó sórí altar yẹn lénìí gangan gan. Inú mi dùn. Díẹ̀, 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 ó ṣàbẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Ìgbà tó wá di stage kan, mo wá bẹ̀rẹ̀ sí ní lọ school. Ìgbà tí mo wá wọ school, àwa ní LCF, Christian Fellowship ní school. Mo wá notice pé ní school náà, wọ́n máa ní kí wá kọ praise worship, gbogbo ẹ̀ díẹ̀ díẹ̀ ó wá ń jẹyọ. Ìjáde àkọ́kọ́, ọmọ school mi, coursemate, òun ló fún mi ní invitation ní ìjọ Redeem kan ní ìlú Péjú. Wọ́n ṣà ní kí àkọ́kọ́ nù rẹ̀ tó máa forúkọ mi sínú banner. Ìgbà tẹ́mi lórúkọ mi nínú banner, Sam Gideon tó ní featuring. Àwọn ṣáà kọ gbogbo, inú mi ti pé àwọn ti gbórúkọ mi náà sínú banner 2011.
Wọ́n ti gbórúkọ yín sínú pósítà.
Bẹ́ẹ̀ni náà ṣe lọ nìyẹn pẹ̀lú àwọn backup, aṣákọrin, akọrin, Ọlọ́run dẹ̀ gba gbogbo ògo. Lẹ́yìn yẹn, díẹ̀, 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 ó bẹ̀rẹ̀ sí ní jẹ, mo bẹ̀rẹ̀ sí ní compose orin, mo ti ń compose orin, lot of orin, orí fóònù mi ti kún pẹ̀lú orin, mi mọ̀ bí mo ṣe máa gbé jáde. Mo ṣàgbàdúrà pé, ah, Olúwa, báwo mo ṣe máa ṣe? Mo wá béèrè lọ́wọ́ àwọn tó ti ṣe tẹ́lẹ̀, ẹlòmíì owó gan-an tó máa fi record ẹ̀, tó bá ti lè dárúkọ owó, máa ní, "Ibo ni fẹ́ rówó yìí?" Èmi dẹ̀ fẹ́ ṣe nǹkan tó yàtọ̀, mi ì fẹ́ ṣe nǹkan tó jẹ́ pé kéèyàn ṣáà ṣe ṣá. Mo fẹ́ kí ṣe nǹkan tó jẹ́ pé táwọn èèyàn bá gbọ́ orin yẹn, wọ́n máa wà blessed pé, ah, orin lélẹ́yìí.
Orin rèé.
Mo wá ní sùúrù gan-an. Ìgbà tó wá di 2014, mo wá wò pé, ah, ó dẹ̀ yẹ kí gbórin jáde o, Kò dẹ̀ sówó. About 2 months to end that year, kọ́dún yẹn parí, Ọlọ́run wá fi hàn mí lójú àlá. Mo ṣáà rí i pé mo wà nínú event kan ńlá kan, àwọn èèyàn mú fọ́tò mi dání, album picture mi wà ńbẹ̀, wọ́n ṣáà ha káàkiri, wọ́n ha káàkiri. Mo ṣe tajú báyìí, mo ní Jésù, ẹ̀ ṣé pé o fẹ́ kí èmi ṣáà lè ṣọ. Oṣù yẹn mo kàn lọ studio, mo lọ find out pé ah, èló tí ẹ ní o. Mo ti compose orin, mo ti ṣe gbogbo ẹ̀, báwo mo ṣe máa gbé jáde? Mi dẹ̀ mọ̀ anybody, mi mọ̀ anybody ní media house, mi mọ̀ anybody, gbogbo àwọn artist ńlá ńlá yẹn, television la ti ń wò wọ́n. A ò ní nọ́mbà wọn, tá bá tiẹ̀ sọ pé hi lórí Facebook, wọn ò ní dáhùn.
Ní dáhùn.
Mo ṣàforítì forítì gẹ́gẹ́ bí orin àkọ́kọ́ tí mo kọ. Mo ti máa arábìnrin Monique, olórin Monique. Mo ti máa wò wọ́n nínú TV, mi mọ̀ wọ́n, mi ní nọ́mbà wọn. Mo ṣàwò pé ah, Ọlọ́run, mo fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú ẹni yìí.
Ọjọ́ kan á ṣàjọ kan ṣá.
Báwo mo ṣe fẹ́ ṣe? Mo dẹ̀ rántí ìgbà yẹn tí bá ti ṣe hi lórí Facebook, ó lè tó 3 weeks, wọn ò ní dáhùn. Mi mọ̀ bóyá wọ́n lè máa mọ̀ mọ̀ bọ́ ẹ mọ̀ tí èèyàn bá ti, the more tí èèyàn bá ti ga sí, àwọn èèyàn mélòó èèyàn fẹ́ dá lóhùn.
Bẹ́ẹ̀ni.
But mo ṣàforítì, ìgbà míì màá tún lọ ṣe hi, màá tún compliment wọn, màá send message. Ìgbà tó wá di ọjọ́ kan nígbà BlackBerry, nígbà yẹn, BlackBerry ṣẹ̀ṣẹ̀ jáde, wọ́n wá dá mi lóhùn. Wọ́n ní kí mo fẹ́ ṣe gangan. Mo ní à, mo fẹ́ ṣe orin báyìí báyìí o. Gẹ́gẹ́ bí orin tí mo kọ, ẹ̀yin lórí yẹn gangan, ẹ̀yin mo need fún orin yìí. Torí irú orin téèyàn bá ní ló máa determine ẹni téèyàn máa wá mú wá future nínú orin yẹn.
Bẹ́ẹ̀ni, ẹni tí èèyàn máa pè fún.
Mo ṣe bá wọn sọ, bá wọn sọ, wọ́n ṣà ní okay. Mi ní nọ́mbà wọn gan, orí chatting, wọ́n send nọ́mbà wọn, wọ́n ní kí n pè wọ́n, mo pè wọ́n. Wọ́n dẹ̀ wà ní under record label, Mike Abdul, Spaghetti Record. Ìgbà yẹn wọ́n ti ṣe orin ọba gbogbo ayé, kábíyèsí ọba gbogbo ayé. Ìgbà tí mo pè wọ́n, a jọ sọ̀rọ̀, wọ́n ṣà lókè pé àwọn máa bá mi ṣe. Wọ́n tún direct mi lọ bá producer. Ìgbà tí mo tún dé studio, owó tí wọ́n pè ó ju agbára mi lọ. Mo wá rò pé báwo mo ṣe fẹ́ ṣe. Mo bẹ̀rẹ̀ sí ní save owó díẹ̀, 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 díẹ̀. Ká má fọ̀rọ̀ gùn, mo bẹ̀rẹ̀ orin yẹn, mo ṣe orin àkọ́kọ́, Turning Around. Orin yẹn lọ káàkiri gbogbo àgbáyé. Táwọn èèyàn bá kọ praise worship, tí wọ́n bá ti dá orin yẹn lẹ́ báyìí, gbogbo atmosphere, Turning Around.
Orin wo ni? Ẹ jẹ́ a gbọ́.
Òun náà ni everything is turning around o.
Ó yá.
It's turning around o. Everything is turning around o. It's turning around o. Everything is turning around o. It's turning around o. Everything is turning around o for my favour. Mo ṣorin yẹn ní 2015 pẹ̀lú Monique kan náà. Lẹ́yìn ìgbà yẹn, gbogbo ìtàn yí padà. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí wá pè mí káàkiri, even àti NTA àti rédíò, àwọn tí mi mọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí wá play orin yẹn láì tiẹ̀ fọwọ́ kọ́bọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí oríṣiríṣi àti ìgbà yẹn lọ́lọ́run ti yí gbogbo kan padà.
Ìtàn padà.
Mo wò pé kí ní sùúrù díẹ̀. Lẹ́yìn ọdún bí 2, mo ṣẹ̀ṣẹ̀ wá gbé orin kejì jáde. Mo dá nìkan ṣe yẹn. Ìyẹn ni mo title ní Agbada Gbúrúrú.
Agbada Gbúrúrú.
Bẹ́ẹ̀ ni, lẹ́yìn yẹn mo ṣe eléyìí tí mo ṣe ní April 4 ọdún tí a wà yìí. Mo ṣẹ̀ṣẹ̀ wá gbé Ọba jáde pẹ̀lú ti Jésù.
Ẹ tiẹ̀ ti sọ gbogbo ìtàn ìgbésí ayé yín gan. Ẹ ti sọ tán fún wa náà láàárín ìṣẹ́jú péréte tó wà nílẹ̀. Ẹ ń sọ pé nígbà tí ẹ pé àǹtí mi Monique kan wá bá yín ṣe, wọ́n sì gbà láti bá yín ṣe gangan. Wọ́n gbà láti bá yín ṣe. Kí ni àjọṣepọ̀ tó tún wà láàárín ẹ̀yin àti àwọn olórin ẹ̀mí ńlá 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 míì lẹ́yìn Monique? Ní ìṣẹ́jú kan ká tó lọ sí òkè.
Lágbára Ọlọ́run, mo tún ní àjọṣepọ̀ pẹ̀lú Mike Abdul. Ìyẹn ni ẹni tó ní Spaghetti Record, Mike Abdul àti Tosi B, olórin tó kọ You Are God. Àti láìpẹ́, àwọn olórin kan náà tá jọ máa ṣe. Mo lájọṣepọ̀ pẹ̀lú Sammie Okposo.
Àwọn ọ̀gá mi nù.
Mo lájọṣepọ̀ pẹ̀lú Bàbá Túnmiṣe. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bàbá Túnmiṣe, À ń wá yín lórí Kaftan Television Yorùbá. Ọ̀gá mi Mike Abdul náà, à ń wá yín lórí Kaftan Television Yorùbá. A ti pè yín, ẹ ti ń yọ́ bọ́rọ́. Mo mọ̀ pé Ọlọ́run bá ń tì yín wá lọ́jọ́ kan, lọ́jọ́ kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú kalẹ̀, àlejò mi.
Ẹ ṣé gan.
Àlejò mi wọ́n sọ bí ìrìnàjò iṣẹ́ ìránṣẹ́ bó sì ṣe bẹ̀rẹ̀ nínú ayé wọn tó sì, tán sì wá di ẹni tí Ọlọ́run Tí ń gbà fún, tí Ọlọ́run ó sì tún máa gbà fún síwájú àti síwájú sí i.
Bẹ́ẹ̀ni.
Ẹ à ń bọ̀, ẹ jáde òkè lọ́hùn. Nígbà tá a bá fi padà dé, a wá tẹ̀síwájú nínú ìjíròrò tá à ń sọ yìí. Ẹ kú kalẹ̀, ẹ má ti lọ síbi kankan. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá. Pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, lólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbánjọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àlejò mi náà, wọ́n sì wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Àjọ ń sọ̀rọ̀, wọ́n ń sọ fún wa kó tó di pa àrí fi ẹsẹ̀ rajó wípé àwọn tẹ̀ jẹ́ olùfẹ́ Monique, àwọn jẹ́ olùfẹ́ ọ̀gá mi Mike Abdul àti àwọn bẹ́ẹ̀ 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 lọ. Ẹ kú kalẹ̀, àlejò mi.
Ẹ ṣé.
Láti bí ìjọ 3 tẹ̀yin ti kẹsẹ̀ bọ iṣẹ́ orin ẹ̀mí yìí tẹ̀ ń ṣe káàkiri, tọ́lọ́run sì ń gbà fún yín, ṣó ní àwọn ìgbà kan tó ti dàbí mi tí ẹ ṣe iṣẹ́ orin ẹ̀mí yìí mọ́, àbí àwọn nǹkan kan tó ti sú jáde tẹ̀ tí ẹ nífẹ̀ẹ́ sí rárá rárá?
Gbogbo ìgbà nínú mi máa ń dùn. Èmi ò gbàgbọ́ pé kankan wà láyé yìí tí ò ní ìpèníjà. Gbogbo iṣẹ́ téèyàn bá ń ṣe lọ́nà kan tàbí òmíràn, ó máa dé stage kan tó jẹ́ pé èèyàn máa wò pé, "À, ẹ má jẹ́ tẹ̀síwájú."
Mi tí ẹ ṣe mọ́.
So èmi ò rí gbogbo àwọn ìdojúkọ yẹn gẹ́gẹ́ bí nǹkan ńlá.
Ìdojúkọ.
Ibi tí mò ń lọ yẹn gangan, ibẹ̀ lójú mi wà.
Lẹ kọjú sí.
Mo dẹ̀ ní inú dídùn sí nǹkan tí mò ń ṣe. Torí ẹ ló ṣe jẹ́ pé ìgbà míì ó lè jẹ́ ìdíwọ́ owó. Pé bóyá èèyàn fẹ́ ṣe fídíò, èèyàn fẹ́ lọ studio, bí èèyàn ṣe plan ẹ̀ tó, owó yẹn lè máa tètè jáde. Ó wù èèyàn kí èèyàn máa gbórin jáde léra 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 léra, but kò sí ní ìnáwó ni. So àwọn nǹkan díẹ̀ tó kọ̀ wá ńbẹ̀ nìyẹn.
Tó wà níbẹ̀ nìyẹn. Ẹ ṣeun.
Àmọ́ inú mi dùn gbogbo ìgbà.
Inú mi tiẹ̀ ń dùn bẹ́ẹ̀ sọ pé inú tiyín gan ń dùn sí àwọn nǹkan tí ẹ̀ ń ṣe. Ṣé wá ní àwọn nǹkan tí Sam Gideonite tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ báyìí, báyìí, báyìí?
Ah, lọ́wọ́lọ́wọ́ báyìí mò ń ṣiṣẹ́ lórí fídíò ọba orin tí mo gbé jáde ní on the 10 October tí a wà yìí.
Ọba náà ti ń sọ pé ẹ kọ díẹ̀ nínú ẹ̀ fún wa. Ẹ̀hẹn, ó yá, ẹ ti máa sọ̀rọ̀ yín ìṣó.
Àti kejì inú rẹ̀ ni pé eléyìí tó tóbi jù gan, concert tí máa ń ṣe lọ́dọọdún, ó máa wáyé ní on the 25 of October tí a wà nínú rẹ̀ yìí.
Tẹ́ fi kí wa kó dàárọ̀ ni.
Evidence of Praise ẹlẹ́ẹ̀kẹta rẹ̀ ó máa wáyé ní on the 25 by 4 p.m.
Ẹlẹ́ẹ̀kẹta.
Àwọn èèyàn gan á lè wo live. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ lockdown káàkiri àti fẹ́ káwọn èèyàn wá papọ̀ sínú church. So a fẹ́ lo studio ṣe Evidence of Praise ní 2 weeks time now on the 25. Ìyẹn ni major thing tó wà ní iwájú mi.
Ṣé ẹ ti máa ń ṣe àwọn concert yìí tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni, mo bẹ̀rẹ̀ concert láti 2018.
2018.
Evidence of Praise.
Evidence of Praise.
Mo ṣe àkọ́kọ́.
Àwọn olórin ẹ̀mí ńlá wo lẹ wá fẹ́ bá kópa nínú ilé yìí báyìí?
Ah, eléyìí ní agbára Ọlọ́run, olórí ẹ̀mí bíi Praise and Psalmist ti Jésù, Tajọṣe Ọba àti Wọlé Isaiah àti Sons of Mercy. Àwọn mẹ́rin péré ni.
Ṣé ẹ ti rí ẹ̀yin ará ilé, wọn ò dárúkọ Ọlá Ọ̀nàbánjọ mọ́. Wọn ò fẹ́ fún mi lóúnjẹ.
Eléyìí tó bá máa dárúkọ yín bẹ́ẹ̀ mà, ẹ̀yin lọ̀gá wa.
Wọn ò fẹ́ kí n jẹun. Ń gbé gbogbo wọn jókòó, wọ́n máa ṣe olórin ẹ̀mí ńláńlá, wọn sì ní dárúkọ. Ṣó dà báun kò dáa. Wọ́n ti gbọ́.
Ẹ má worry ma, the next one ẹ̀yin the first artist.
A pẹ̀ wí bẹ́ẹ̀. Ọlọ́run á parí iṣẹ́ ẹ̀, á ṣe ní àṣeyọrí lágbára Ọlọ́run.
Amen. Àmín Jésù. Àmín.
Sam Gideonite wọ́n ń ṣiṣẹ́ lórí ìyìn rere. Ká yin Ọlọ́run lógo tó dáa ni. Àpéjọ ìyìn lógo.
Bẹ́ẹ̀ni.
Ní on the 25 ló máa wáyé.
On the 25.
Lórí social media.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti ń lọ, wọ́n á sọ
Ibi tí wọ́n ti lè wò.
ibi tí ẹ máa ti wò ó náà fún yín, gbogbo yín tẹ́ fẹ́ bá wọn darapọ̀.
Bẹ́ẹ̀ni.
Sam Gideonite, ṣé gbogbo nǹkan tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí òun náà nìyẹn? Ẹ sọ̀rọ̀ fídíò ọba pé òun náà ń bọ̀ lọ́nà. Ṣé Sam Gideonite, láti bí ọdún 5 tẹ̀ tí ń lọ káàkiri, kọrin kiri, ṣé ẹ ó sì tún ní àwọn olórin ẹ̀mí ńláńlá kan tẹ̀ sì tún ń wò, tẹ̀ fojú sùn Wípé ẹ sì tún fẹ́ bá wọn ṣiṣẹ́ papọ̀?
Kọrin. Bẹ́ẹ̀ni. Ah, ó pọ̀ díẹ̀. Ah, lágbára Ọlọ́run, orin tí mo tún máa gbé jáde lẹ́yìn Heaviness of Praise, mo máa ṣe yẹn pẹ̀lú Tosin B.
Tosin B.
Tosin B. Àkọ́rí rẹ̀ ni Joy of the Holy Ghost. Tosin B.
Ó dáa.
Tó bá pẹ́ jù, òun máa fi ṣorí àkọ́kọ́ ní 2021. Mo máa ṣe yẹn pẹ̀lú Tosin B.
Yóò bá wa láyọ̀.
Amen.
Àti
Mo tún lọ́kàn àti ṣiṣẹ́ pẹ̀lú àwọn bíi Mike Cabdul, Tim Godfrey, Dusin Oyekan àti Sami Okposo àti Prince the Psalmist.
Ó dáa. Ìrọ̀rùn náà ni Ọlọ́run ó ṣe gbogbo àwọn eléyìí.
Bẹ́ẹ̀ni.
Sam Gideonite, ẹ̀ ń sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan, à ń sọ̀rọ̀ nípa iṣẹ́ orin ẹ̀mí yìí. Ṣé ó ní àsìkò kan tí ẹ ti ń ṣe iṣẹ́ orin ẹ̀mí yìí, ṣé ó ní àsìkò kan tó jẹ́ pé àwọn tí ẹ jọ ń ṣiṣẹ́ papọ̀, ó lè jẹ́ àwọn sàwáwù yín o, tàbí àwọn tó ti yọrí díẹ̀ jù yín lọ, tí ẹ̀yin tẹ̀ wò pé okay o, iṣẹ́ orin ẹ̀mí tá à ń ṣe yìí o, iṣẹ́ orin ẹ̀mí tá à ń ṣe yìí o, ṣé Ọlọ́run gan ṣó tiẹ̀ pè mí? Báwo, ẹ jẹ́ n redirect question, mo fẹ́ kó yé yín dáadáa.
Bẹ́ẹ̀ni.
Báwo lẹ ṣe máa ń mọ ara yín bóyá ok, ẹ̀yin bá ẹnìkan ṣiṣẹ́ pọ̀, ẹ jọ jẹ́ sàwáwù, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ní ọ̀pọ̀ la pè, àbí báwo ni Bíbélì ṣe sọ, díẹ̀ la yàn.
Díẹ̀ la yàn. Bẹ́ẹ̀ni.
Báwo la ṣe lè mọ ẹni nínú ẹni, bóyá ẹni yìí kì í ṣe pé ó kàn fẹ́ wá ṣe àyọjúràn, Ọlọ́run ló pè é?
Bẹ́ẹ̀ni.
Báwo ni ẹ̀yin ṣe wò pé a ṣe lè dára wa mọ̀ gẹ́gẹ́ bí olórin ẹ̀mí tòótọ́?
Ok. Tá bá ní ká wò generally, gbogbo èèyàn ló lè kọrin. In fact, everybody, gbogbo èèyàn ló lè kọrin, gbogbo ayé.
Gbáyé.
Àmọ́ ìkọ̀kọ̀ máa mú kéèyàn dá yàtọ̀. Ẹni tí Ọlọ́run bá pè, tẹ́nìyẹn bá kọ, ìyàtọ̀ máa wà ńbẹ̀. Either kẹ́ ó ṣeé ṣe kẹ́nìyẹn gan má ti lọ studio pé bóyá ẹnìyẹn ti gbórí jáde, ó ṣeé ṣe ẹlòmíì wà choir ni, akọrin ni nínú ìjọ. Tó bá yẹ pé ẹni tí Ọlọ́run pè ní, tẹ́nìyẹn bá ti lè dúró tó bá kọ, àwọn èèyàn máa máa ríṣẹ́ ìyanu gbà, iṣẹ́ ìwòsàn máa máa ṣẹlẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Iṣẹ́ ìwòsàn.
Ọ̀rọ̀ tó bá ti ẹnu ẹni yẹn jáde, àwọn composition, àwọn ọ̀rọ̀ orin ẹni yẹn, ó máa jẹ́ ọ̀rọ̀ jẹ́ pé ó máa máa bá ayé àwọn ènìyàn pàdé. Kò ní jẹ́ bí ẹni tó jẹ́ pé ó kàn fẹ́ wá show off, ká ṣáà mọ̀ pé mo ṣáà ń kọ ṣá. So lyrics, ọ̀rọ̀ orin olúkálukú, ìkan tó máa jẹ́ ká dá ẹni yẹn yàn pé, ah, Ọlọ́run pé ẹni yìí ó tọ́, àbí ẹni yìí kàn wá show off ni, àbí ìkan tẹ́ni ìfẹ́ jẹ ló ń wá. Ẹ̀hẹ́n, ìyàtọ̀ yẹn máa wà. Ẹni tí Ọlọ́run bá pè, ìyàtọ̀ yẹn máa dá dúró. Ẹni tí Ọlọ́run bá dẹ̀ pè, ìyàtọ̀ yẹn náà máa dá dúró. So orin téèyàn bá gbé jáde nísìn, gẹ́gẹ́ bí àpẹẹrẹ orin Turning Around, ọdún tí mo gbé jáde, àwọn èèyàn chat mi láti abroad, gbogbo Cape Town, àwọn bíi Tanzania, Egypt. Ẹlòmíì tó bá ṣe concert wọn, wọ́n máa send the video clips, wọ́n máa send ẹ̀ sí wa.
Pé àwọn kọ́ o.
Àìmọye àwọn jẹ́ pé tó bá gbórí mi, wọ́n máa ní pé, ah, ẹlòmíì ó lè jẹ́ pé inú hospital náà ti gbórí mi, wọ́n á dẹ̀ rí ìwòsàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹlòmíì ó lè jẹ́ pé online wọ́n ti máa wo iṣẹ́ ìránṣẹ́ téèyàn ń ṣe, wá dẹ̀ ní testimony kan, ẹlòmíì wọ́n máa send ẹ̀ sí wa lórí WhatsApp àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Nínú ọ̀rọ̀ tẹ́yin sọ yìí, ẹ jẹ́ n wá mú ẹyọ kan jáde ńbẹ̀. Ṣé ó jẹ́ dandan kí gbogbo olórin, ẹni tọ́lọ́run pè o, ẹni tọ́lọ́run ò pè o, ṣó di dandan kí gbogbo wọn di gbajúgbajà, tó di kí gbogbo ayé mọ̀?
Ìgbà míì, okay.
Torí téèyàn ò bá ti di gbajúgbajà, ṣó túmọ̀ sí pé Ọlọ́run ò pè é? Kí n tún ṣe ìfáàrà ìbéèrè mi báwọn.
Ok, ìgbà míì ẹlòmíì lè di gbajúgbajà nítorí bóyá ó ní àwọn support lẹ́yìn. Kò ṣe gbogbo àwọn tó wà lókè yẹn gangan lọ́lọ́run pè. For the fact pé ẹlòmíì ò tí máa lọ káàkiri, ìyẹn ò sọ pé Ọlọ́run ò pè ẹ́. In fact, and for the fact pé ẹnìyẹn ti lọ káàkiri pé gbogbo àgbáyé náà ti pè, kò sọ pé Ọlọ́run pè é.
Kò dẹ̀ sọ pé Ọlọ́run tún pè é.
Ẹlòmíì nísìnyí ó rówó fi ṣe gbogbo ẹ̀. Most of the time gan, ẹni tọ́lọ́run pè gangan lè má rówó àti ṣe anything. Ìyẹn ò sọ pé Ọlọ́run ò jọ́ Ọlọ́run mọ́.
Ìyẹn ò sọ pé Ọlọ́run ò jọ́ Ọlọ́run mọ́.
So ó depend environment olúkálukú àti àwọn tó bá yí ẹnìyẹn ká. Kò dẹ̀ wá sí ẹni tí Ọlọ́run bá pè yẹn, Torí ẹ̀rọ ṣe ní bẹ́kú pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀.
Lówùúrọ̀.
Tó bá tiẹ̀ máa pẹ́ gan, ọjọ́ kan ọjọ́ kan, ẹni ẹ máa lálùyọ.
èèyàn á lè já gbangba. Ẹ jẹ́ n fi eléyìí kún torí pé àsìkò ò gbà mí láàyè, bá sì tún máa béèrè béèrè lọ síwájú àti síwájú sí lọ́dọ̀ àlejò mi. Mo mọ̀ pé àlejò mi sì tún ń padà bọ̀ lẹ́ẹ̀kan sí lórí ètò. Nǹkan tó ń sọ ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló jẹ́ pé ara náà ni wọ́n fi ń ṣe iṣẹ́ ìránṣẹ́. Ṣùgbọ́n èmi ní ẹyọ kan tí mo fẹ́ fi kún ní pé bóyá òun ṣe ìwàásù ìyìn rere títí ẹ fún èèyàn mẹ́rin kò túmọ̀ sí pé Ọlọ́run ò pè ẹ́. Kì í ṣe gbogbo èèyàn tí Ọlọ́run pè náà ló máa já gbangba. Owó wà o, owó ò sí, ẹ yé sáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Ó ṣeé ṣe kó jẹ́ èèyàn mẹ́rin péré ni Ọlọ́run fẹ́ lo ìwọ fún. Ọlọ́run lè má fẹ́ lo ìwọ fún mílíọ̀nù kan èèyàn. Bó o bá ti wá bẹ̀rẹ̀ sí ní sáré mọ́tò, ó kọlù kẹ̀kẹ́. Ẹ àlejò mi, ẹ ṣeun gan ni. Ẹ kú rìn, ẹ kú ìdìde, ẹ kú àtótónu. Mo ti sọ pé èyí máa kọrin fún wa, orin lẹ́ẹ̀fì dágbére. Ṣùgbọ́n iléeṣẹ́ tí wọ́n ń ṣe ṣúgà Prima, wọ́n ṣọwọ́ iléeṣẹ́ tí wọ́n ń ṣe ṣúgà Prima, wọ́n ṣe ọwọ́ sí wa. Ẹ rí i pé mo gbé tíì fún yín pé kẹ́ ẹ mu, ó sì dùn.
Ẹ ṣé gan ma.
Ṣúgà Prima la bù sí. Ẹ rí i pé ó lọ gerege.
Ẹ ṣé.
Iléeṣẹ́ tí wọ́n ń ṣe ṣúgà Prima, wọ́n ní ká fún yín ìpè ẹ̀kú ní ẹ̀kú dìde, kẹ́rẹ̀ mọ́ fi mu tíì, kẹ́ ẹ mọ́ fi mu gàrí tilẹ̀ wa, ẹ máa fi mu ápù àbí bíi bò ní ẹ mọ́ fi mu.
Ah, ẹ ṣé gan ma.
Ẹ máa dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ tí wọ́n ṣe.
Oh, iléeṣẹ́ Prima ní jóná o.
Ṣúgà Prima. Àmín o.
Òkè òkè lẹ́ẹ̀ máa lọ lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Àmín. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Kaftan Television Yorùbá.
Wow, Iléeṣẹ́ Kaftan Television, mo dúpẹ́ lọ́wọ́ yín gan, àti pàápàá jùlọ iléeṣẹ́ Kaftan Television Yorùbá.
Yorùbá.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gan, àti pàápàá jùlọ àwọn mọ́mì wa, Ọlá Ọ̀nàbànjọ.
Gbogbo ẹ̀ náà ni.
Gan, ẹ ṣé gan, ẹ kú ìtọ́jú wa mà.
Olúwa ṣeun. Ẹ̀yin náà ẹ sì kú dìde. Nígbà pè yín lọ́jọ́ mi iṣẹ́ ìdá mi ló
Ah, bẹ́ẹ̀ pè mí lọ́la màá wá.
Ẹ yá, ẹ bá ń fi orin ìṣẹ́jú kínkínní kí àwọn aráàlú pé ó dàbọ̀, ó dìgbà kan.
Ẹ jẹ́ kí kọ Ọba.
Ẹ kọ.
Ọba ni latest song mi. Ọba, ọba aládé ògo, kábíyọ̀ọ́sí. Hey. Ọba, ọba aládé ògo, kábíyọ̀ọ́sí. Sing ọba náà, ọba, ọba, ọba aládé, aládé, aládé ògo, kábíyèsí, kábíyọ̀ọ́sí.
Ẹ wo Ọba Aládé Ògo ti bọ́ Sagídé náà. Ẹ bá ń dágbére fáwọn aráalé, kẹ́ bá mi sọ gbogbo ibi tí àwọn aráalé ti lè tẹ̀lé yín.
Ah, lágbára Ọlọ́run, ẹ lè rí mi Sam Gideonite lórí Facebook àti lórí Instagram @IamSamGideonite.
I am Sam.
Lórí Facebook, Sam Gideonite. Sam Gideonite yẹn, Psalm, then Gideonite. Sam Gideonite lórí Facebook, lórí Instagram, I am Sam Gideonite.
Ẹ ṣeun, ẹ ṣeun gan ni, àdúpẹ́ kẹ́ bá wa kílé.
Ẹ ṣé gan ma.
Ẹ̀yin aráalé, ó dá mi lójú pé ẹ tẹ̀lé mi lénìí, ẹ sì ti gbọ́ ìrìnàjò ògbóǹtarìgì àlejò tí mo gbà lénìí lórí ètò. Mo ti ń dágbére náà nìyẹn. Ẹ kú àtàárọ̀ tẹ́ bá mi wò ó, mo dúpẹ́ gidi gan ni. Orúkọ mi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Lórí Kaftan Television Yorùbá náà la wà. Ẹ kó gbogbo ìpolówó ọjà yín wá. Gbogbo yín tẹ̀ dàbí iléeṣẹ́ Prima tí wọ́n ń ṣe ṣúgà alápò pélébé pélébé yìí, tẹ́ ẹ fẹ́ kó ìpolówó ọjà yín wá, ẹ̀yin ṣáà ti gbá mi láago lórí gbogbo social media mi, ẹ ti àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @Ọ̀nàbàjọ Ọláwálé. Nígbà tó bá dọ̀rọ̀ la tá a pàdé, kí n tó fi ra ayọ̀ kí n fi pàdé yín. Ó dàbọ̀ dìgbà kan náà. Bye.